I'm sorry. This is Yoruba TV. Please help us click the subscribe button, like, comment, and share this program. I told you before we are going to be building this page up so that we'll be able to do Mohbad's case on it. But at the same time, I realized that Mohbad's case is not something you just do just like that. It takes time, you understand, before everything come up. So pending the time tí ọ̀rọ̀ Mohbad máa jáde, we'll be doing our videos here. Please do help us click that subscribe button and on your notification bell so that anytime we post a video, you will be the first to see it. Today is going to be about Dorcas Adeyinka, Liz Anjorin versus the Iyabo Ojo's issues, and that's all. Dorcas Adeyinka versus Olamide Suleiman. So the first thing mo kọ́kọ́ fẹ́ sọ ni pé gbogbo wa la rí viral TikToker tó kú ní àná lórí live video. I pray to God kí Ọlọ́run bá kó fọ̀run kẹ́ ṣe understand ẹ̀sìn. Kò séèyàn tó mọ̀ ṣe tán ní ilé ayé. Kí Ọlọ́run kó pa àṣìṣe ẹ̀ rẹ́. This Mohbad, justice for Mohbad seeker and TikTok. This is why I stay on YouTube. Ṣe understand ẹ̀sìn. Owó YouTube ó fi ìfọ̀kànbalẹ̀. TikTok, you go power tap, kò tí ẹ̀ yé mi bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo ẹ̀. Power tap, like for like, follow my top kíní kan, gbogbo wẹ̀ tí yẹn kò yé mi. I just be like, what the hell is all this? You understand? So that's why I don't do TikTok. Facebook, the reflagging team. I can't do that. Látọjọ́ tí mo ti ní account mi, pátápátá, the worst you do is to comment, and if you comment, you go collect. So kò sí big deal, you understand? And the people keep growing. So ẹ máa fúnra yín lọ́kàn balẹ̀. Kì í ṣe 24/7 lẹ́ máa jókòó. Mo mọ̀ pé to have money on social media kì í ṣe nǹkan tó easy. I cannot lie to anybody. Constantly, you have to keep posting and be posting and be posting before you can get money, or else you are just wasting your time. But having said that, let us take our time and take care of our health. I feel like èmi rẹ̀ kọ́kọ́ rò pé iṣẹ́ ayé ni pé wọ́n pè pa ni. Then wọ́n sọ pé ó ní seizure tẹ́lẹ̀, wípé ó wá ní attack yẹn. So I'm now like, ah, èèyàn tó ní seizure, and I've seen so many video of that guy tó ń mugbó. Ṣe you understand me? Ìfẹ́ sọ ní English. So I'm like, okay o, ìwọ tó ti ní seizure, tó ti ní history medical kìíní tẹ́lẹ̀, why would you be drinking? You understand? Why would you be drinking and tó máa ma fagbó? So he was like, I was like, ah, this issue ó ní bó ṣe jẹ́ o. And you know bọ́lọ́run ṣe máa ń ṣe nǹkan ẹ̀ nìyẹn. Ó ti lọ, ó ti lọ. Àwa tá a wà nílé ayé náà, kọ́lọ́run pa wá mọ́. Gbogbo wa la jẹ ọkọ̀ gbèsè. Ọjọ́ tá a bá ti dé bus stop, oníkálukú máa bọ́lẹ̀. So that being said, let's go to Dorcas Adeyinka's show today. I want to use this medium to tell everybody that I beg you in the name of God. I beg you in the name of God. Kì í ṣe dandan kó wò mí o, kì í dẹ̀ ṣe dandan kó like me. You don't have to like me, you don't have to watch me. I am not here to beg for your love and your support. I am here for myself and to talk about the things that happen on social media. Ṣé mo máa ń sọ kíní kan pé you can't pity Nigerians. I keep saying it. Naija ò kì í ṣe èèyàn tó lè pity. They are morons. They are like ìyà yẹn ní kẹ́ jẹ́ kó jẹ wọ́n pa. Tẹ́ bá ti ń ṣe ọ̀nà pé ọ̀nà ire nìyí o, ẹ má mórí lọ sínú igbó. Inú igbó yẹn làwọn Naija fẹ́ mórí lọ sí. So you can't help Nigerians. They are all meant to be evil, or the things that is happening to them, they deserve it. Because when you're telling the truth, some nuisance will come here and they will be talking and be insulting you and be saying a lot of things like, eh o, kíní kan ṣe kíní kan, eh o, àwọn sì love Dorcas. Nobody is saying you should not. If you love Dorcas, what are you doing on my page? If you love Dorcas, kí ló ń ṣe lórí page mi? I don't hate Dorcas. I just hate the things she do. And ibi tí hypocrisy ti ń wọ̀ nìyẹn. A lot of you guys, you cannot tell people the truth just because you love them. If you love somebody, even the Bible says it, you have to tell them the truth. Tó bá ṣẹ̀, don't just fọwọ́ ra wọn lórí. You have to come out and tell them the truth. Wípé okay o, ó ti ṣẹ̀ o, nǹkan báyìí báyìí ló ṣe o. Not because you hate the person, but you want the person to change.
Dorcas is evil. In as much as you want to try not to believe it, the truth still remains the truth that Dorcas Adeyinka, she's an evil person. She has the heart of the devil. She doesn't care if somebody is by or the person is alive. She doesn't give a F. And this is what we are saying. We want her to change her ways. We are not trying to bring her down or anything. But she knows exactly what she's doing. And you people keep backing her up to do more to people. Kí la gbé, kí lẹ jù? Lórí ọ̀rọ̀ o block ọmọ, o block ọmọ, o ti sáré lọ ń fi ọlọ́pàá harass ọmọ ọlọ́mọ. It's not fair. O ti lọ ń gbé ìyàwó ẹ̀, ex-wife ẹ̀, láti spite ẹ̀. Ṣé èèyàn tó normal nínú sense ẹ̀, ṣó máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yin náà ẹ wò ó náà. A normal human being tó ní right sense ẹ̀, ṣó máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? That guy was loyal to you to the core. He came to your live video for what? To ó fẹ́ wá yẹ ẹ sí ni now. Ó dẹ̀ pé ní wèrè, ó dẹ̀ gba ní blocking. Kí ló ṣe fún ẹ? I love one thing, right? Tó bá ṣẹ̀ mí, I will tell you what you've done wrong and we move from that. I won't just block you online and just be like, kíní kan. You and this person were cool yesterday. Tí Olamide bá ṣẹ̀, we've seen so many instances of Olamide standing by you. He was in court. He was fighting on social media because of you. Nígbà tó wà lẹ́wọ̀n yẹn, ó gbé Lizzy ṣépè lóríṣiríṣi lórí social media, tí Lizzy gbé ìyá ẹ̀ àtọmọ ẹ̀ tó kọ RIP sí lórí. Àfi tá a bá fẹ́ parọ́ nìkan la máa sọ pé àrí gbogbo kìíní yẹn tó di iṣu atayànyàn ń gbà yẹn lórí social media. Just because of you, this guy was loyal to you. Ṣé rí, wọ́n máa sọ pé tó wá tẹ̀ ru ọjọ́ kan, orí ọjọ́ kan, kò sí nǹkan tó Lámìdé lè ṣe sí ẹ. Àwọn tẹ wá ń pọ̀n sẹ́yìn mélòó, how many of them have you seen coming out to help you, coming out to fight for you when you are in Kuje? Dorcas, see, Olamide ní tiẹ̀ lára o. I can't lie to you. I'm not supporting Olamide. Why would I support Olamide? I don't even like him. But the fact still remains that you are black black widow. Dorcas, you are a black widow. I'm not saying you have to do with everybody, but at the same time, tó bá wọ́n kọ́ kèmí àtẹni yóò lè jọ ṣe, you can just leave the person on one side. But you just disrespected that boy and just make him. That is why he came out, because ó disrespect ẹ, ó pè é ní wèrè. Ẹ jẹ́ sáré block wèrè kan. Ọmọ ọlọ́mọ, it's unfair. The person that has been loyal to you for some times. Ó pè é wèrè, ó dẹ̀ block ẹ̀ dànù. Tó bá jẹ́ pé ìwọ náà lọ ṣe kìíní yẹn fún, how would you feel? Somebody that you've been loyal to. This is what we are saying, but I think that ọ̀rọ̀ a kì í gbọ́ra wa yé, torí you idiot, ẹ̀yin tó jẹ́ pé ẹ understand, ẹ gbóyìnbó, ẹ gbọ́ Yorùbá, ẹ kàn máa wá, ẹ kàn máa dá keyboard bolẹ̀, ẹ bọ̀, ẹ máa type nǹkan tó ẹ mọ̀ ọ́ ṣe nìyẹn. You cannot express yourself. Wọ́n tó bá gbé mic síwájú yín síbà kankan, kámẹ́rà pé kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀, ẹ lè express ara yín. Òyìnbó ẹ gbọ́, Yorùbá nǹkan ẹ lè sọ, but kẹ́ type, ìgbà tó ti jẹ́ pé Google ló máa fi gbogbo words yẹn síbẹ̀, ìyẹn ló easy fún yín. Make it make sense. Understand where people are coming from. Nobody say you should not like Dorcas. If you like Dorcas so much, what are you doing on my page when you know I don't like her? Exactly. If you're loyal to Dorcas, you shouldn't come to my page. It's a simple logic. Ó loyal séèyàn, ó dẹ̀ ń wá sí page èèyàn tí ò like ẹ̀. Ìwọ náà make it make sense, because you know that the things I say here, they are facts, they are truth. That's why you are glued to my page. Mi ò bẹ́ anybody wá, mi ò dẹ̀ rí ògo yín àti kádàrá yín mọ́ bí báyìí. I will tell you the truth that nobody will tell you. I don't know how to lie. I don't know how to gang fight. I don't know how to lobby because of anything. Tílé oge tèmi ó tó ge tèmi jẹ. Why don't you sit down and think about it that, okay o, ṣe bó yẹ kémi náà máa lobby lára Dorcas kí lè ní more view, kí lè ní kó lè máa fún mi lówó látọ̀dọ̀ ọmọ mi Rosula? I don't do that. Èèyàn kan ní Z Mama tó jẹ́ pé ó lọ sọ́dọ̀ Lizzy, ọ̀dọ̀ Lizzy ló ti ń ta ṣọ́ọ̀sìn. I don't do that. Mi mọ bó ṣe ń fi orí adé mo ní, mi ò kí ń fi ń yílẹ̀. Èèwọ̀ ni. Orí adé tí mo ní kò lè yílẹ̀ láíláí. Èèwọ̀ òrìṣà ni. I don't know how to do familiarity because of nǹkan tó máa jẹ. Nǹkan tó máa jẹ, ó máa tán jọ kan. So ṣe rí àtẹ́lẹwọ́ mi kò ń tàn mí jẹ.
So if you say you want to just jojo Olamide bẹ́yẹn, you expect that boy to talk to. Only there's freedom of speech. You won't ever kígbe. They don't give you freedom of speech in Nigeria. Why are you harassing him? Because of what? Because of what you did. You will do something, you now put your hands inside the pockets as if you don't do it. You are evil, Dorcas Okete. You are evil. Kò sórúkọ méjì tó lè pè ẹ́. Nísìnyí mo ṣe conclude pé o wà evil gan. Ó ní owó wo náà dá fún Ọlámídé? That is what you keep saying. Owó wo náà dá fún òun àráyè tiẹ̀? Owó wo náà dá fún? Wọ́n dáwó fún náà. Tóun bá dáwó furniture fún, kí ló dé tó sọ pé kó lọ kó furniture ìyá àbèjì? Why didn't you buy furniture for him? Ó dẹ̀ sọ, ó ní ìwọ àti Mummy Rosula lẹ́jọ́ lọ sanwó ilé òun. How does Mummy Rosula come? Ṣé rí àwọn nǹkan kan wà tó jẹ́ pé, ah, if we sit down and think about it, àwọn nǹkan kan ti wọ́ láti bẹ̀rẹ̀ o. Ẹ fẹ́ shut ọmọ yẹn up, and it's not you know the worst part is that ẹ máa rò pé àwọn tó wà a little bit down on the brain side, ẹ máa rò pé wọn tiẹ̀ lọ́pọlọ rárá. A lot of dirty linen 34 sọ́dọ̀ Olamide is ready to bring it out just because you mess him up. You thought it was a dumb. There are some people tó jẹ́ pé that is when you tó bá rò pé o smart tàbí òun try láti play èèyàn, ìgbà yẹn ló máa wá play ẹ̀ tó jẹ́ pé you will not now like yourself. That is what Olamide is giving you, a taste of your own medicine, because to Dorcas now, she's smarter than everybody. Òun gbọ́n ju gbogbo nǹkan lọ. Èèyàn tó bá dẹ̀ máa rò pé òun gbọ́n ju anything lọ, bàbá òmùgọ̀ ni now. Why are you trying, if your hands are clean, why are you trying to shut him up? He talk your own, talk your own now. Why are you bringing police all over to his place? Why are you calling? You have this habit of using somebody to fight against somebody. This is why I don't like you. You bring somebody, ó ti máa ń fi àyè jálẹ̀ tó jẹ́ pé, see, I don't know the kind of person you are. I don't know. Tí bá ń báyọ̀ ṣe, mò ń bẹ́ẹ̀ ṣe tọkàntọkàn nìyẹn. Tá bá jà, àjà nìyẹn, a dẹ̀ máa parí ẹ̀. Mi ò ní máa bá ẹ ṣe kí tún máa bá enemy ẹ ṣe, àbí kí máa bá èèyàn tó ò like ṣe, so that ọjọ́ tèmi àti ẹ bá jà, màá wá fi enemy ẹ yẹn, màá wá fi attack ẹ. Dorcas is so manipulative. You know Olamide, how did you even go get to? Ṣebí Olamide ni content creator tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ lò, tẹ́ fi ń bá gbogbo èèyàn jà. How do you have to go to his family? How do you know his wife? How are you paying for Olamide's daughter's school fees? Like, there are things that needs to be questioned. How are you paying for the daughter's school fees? How are you bringing the wife online? How are you? Yeah, oh God. Mo ní tẹ́ bá dúró jẹ́jẹ́ tí sometimes stay on your lane, because social media is not is a ghost town. Awo ọ̀dájú tó bá ń wá awo ọ̀dájú, people are just mean on this social media. How are you able to do that with a clear conscience? Like, I'm like, tájálù burúkú bá ń jálù yìí, mo ti wá understand the reason, because ẹ ti dálẹ̀ a lot of people. Let me tell you one thing, ìwọ tó sì gbé sórí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ń sìn, ọjọ́ tó wọ́n ti fààyè jálẹ̀, wọ́n ti lọ múyàn kan tó máa fi bẹ́ẹ̀ jẹ́ ọjọ́ tíjà bá dé. Wọ́n dẹ̀ sọ pé arẹ́májà kan ò sí, so definitely ẹ̀ sì máa jà. So wọ́n ti mọ nǹkan tó máa lò against ẹ̀ sílẹ̀. Like, ta ló ń ṣe bẹ́ẹ̀ yẹn náà? Ta ni ẹni tó ń ṣe bẹ́ẹ̀? Because I don't understand. Kí n máa bẹ́ẹ̀ ṣe ń sìn kí dẹ̀ tí wàá mọ̀ pé à nǹkan bí eléyìí bí eléyìí o, ó máa ṣẹlẹ̀ ọjọ́ tá a bá ti jà, èèyàn báyìí ni máa lọ gbé jáde láti kojú ẹ̀. No, a normal human being tó ń rí ní gbogbo sense, normal sense tí Ọlọ́run dá, tá láwá lọ pa ọ̀dà láàrin Dorcas àti Ọlámídé ń sìn, torí Ọlámídé ẹ̀, Dorcas máa ń ṣe bẹ́ẹ̀ ni pé òun lọ́pọ̀, Ọlámídé sì lọ́pọlọ ju Dorcas lọ. Ìkọlá nǹkan tó bá dish, why are you afraid to take it? This is it. Nǹkan tó bá dish out, take it, take it with your full chest. Bọ́ ẹ má má bẹ̀rù, ẹ lè jà, ẹ lè ṣe nǹkan kan, ẹ má má bẹ̀rù. Nǹkan tí mo dẹ̀ fẹ́ kó mọ̀ ni pé ọmọ Ọlámídé yẹn ò ṣẹ́ o. Ọmọ Ọlámídé yẹn, nǹkan tó dùn nìyẹn pé, ah, ládùúgbò gbogbo nǹkan tí mo ṣe fẹ́ nìyí, tí bá tiẹ̀ ṣẹ́ ẹ́ gan, ṣebí wàá dẹ̀ pé lórí fóònù.
"Hello Olamide, ó ṣe nǹkan báyìí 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 fún mi." You just don't want to associate with him. O dẹ̀ fẹ́ dà sí rough. That is the problem I have with you. You don't want to associate with Olamide, o dẹ̀ fẹ́ dà sí rough. That is the only problem I have with you. It's crazy. Èèyàn kì í ṣe bẹ́yẹn, èèyàn ń ṣe bẹ́yẹn. You turn yourself into what? An horror movie? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ tó sọ sanity ẹ nù? Èló náà ti dá fún ẹ lórí Facebook tó ti jẹ́ kó gbàgbé who you are? Even gan, tá bá tẹ̀ wò, ṣe bí àwọn people wọ̀nyí gan, inú team ẹ náà wà. Tó bá lè jojú àwọn tó wà nínú team ẹ tó lè, báwo ló ṣe máa jojú àwọn tí ò sí inú team ẹ? Because everybody from your team now, everybody don dey complain. Ìyá, kí ló ń perúkọ ẹ, ìyá àbèjì from your team, she kpai all of a sudden. Adéwùmí tó lọ the camp, àbí Akínwùmí ni, he kpai all of a sudden. Olamide that is in your team, that is still alive, money money, una no gree release am for her. If people are in your team and they dey suffer like that, àwọn tó ti fara ṣe fún ẹ, àwọn tó tún dáwó fún, kì í ṣe pé wọn ò dáwó fún wọn. If they dey suffer like that, what is now the fate of the people that are not in your team? Because tí bá lè sọ pé òun ríru Ọlámídé yẹn, ó dẹ̀ yàn án jẹ bí ọmọ yẹn ò ṣe pẹ́ tó. Ọlọ́run dáríjì mi, Ọlámídé, I'm sorry if I'm saying something wrong. Èmi kàn fi ṣe example ni pé bí Ọlámídé bó ṣe rí, bó tún ṣe rí yẹn, ó tún sì jí nǹkan mọ́lá, ó tún sì jí owó ẹ̀. Ah, I don't know what you can do in this world o, Dorcas. Mi ò mọrú olè tó ò lè jà nílé ayé. Tó bá rí ìbọn wà, in fact, wà á ti fọ́ báǹkì lọ. If you can steal from Olamide, thinking that is a mumu, you will not know, who can't you steal from? Number one, ìgbà tó ra furniture fún ìyá àbèjì tán, dáwó furniture ìyá àbèjì ọ̀tọ̀ náà, dáwó furniture ìyá àbèjì o, ọ̀tọ̀ náà dáwó furniture Ọlámídé. So ìgbà tí wọ́n dáwó tán, dáwó furniture ìyá àbèjì, mo ti mọ̀ pé substandard ló máa rà, àbí kó lọ kó ń bì kan, àbí kó lọ kó used. Fine, no problem. Now, why are you now transferring the furniture tó ti mọ̀ pé substandard ni? Ò lè ra gidi fún? Ṣe bí a rí bí ilé ìyá àbèjì ṣe rí, o ò lè ra tuntun fún. O ti ra nǹkan gbàrọ́gbì kan ló kàn kó síbẹ̀, fine. Gbàrọ́gbì tó kó síbẹ̀, kí ló dé tó tún fẹ́ transfer fún èèyàn tó yẹ pé wọ́n dáwó furniture fún lọ́tọ̀? Like, these are things we are saying. Like, I mi ìmẹ̀yàn tó máa ń ṣerú nǹkan bẹ́yẹn. They are contributing money in millions, not in thousands now. And this babe still went ahead to steal from, kí ló máa ń pè wọ́n bí báyìí o, from able body, kí n sọ pé able body people or disabled people. If you can steal from a disabled person, who can't you steal from? These are things that I don't know. And some one idiot, one nuisance, èèyàn tí ò lọ school kan náà wà ń sọ fún mi pé ẹ o, they love Dorcas like that. Why won't you love it like that? Because you people are evil in your team. Tẹ́ ẹ bá lè pé kẹ́ pé jókòó pé, ah, ibi tó dé yìí, à ń tó ara ẹni, ká má bára ẹni sọ̀rọ̀. See what happened. Let me make an illustration of what happened between Abike and Arasho Aragbewiri. Arasho is in Abike's team, right? This is the reason why I used to respect Abike. I keep saying it. Tí wọ́n sọ pé mo fẹ́ belong in any group, I'll go to Abike's group. But I keep saying it that she's not handling that group the way I want it to be handled, or else she will have known me by now. Try to understand it. There are so many loopholes that I have seen in that group. Because Abike is too free-minded. You know, to be a leader, you can't be free-minded. You have to be a little bit like dictatorship, like 50% dictatorship, my dear. I can't lie to you. These people, they are goats. They need to learn the hard way. That is it. Or else they are just going to mess you up. So, Abike, what was I saying? Sorry. I'm talking about Abike and Arasho, right? What happened between Abike and Arasho? Arasho is in AJ team now. Ọmọ AJ ní from, àfi tó bá jẹ́ new person lórí social media ló ní mọ̀ pé Abike Arasho is AJ team confirmer. Na AJ dey fight for her. Na ọmọ ayé ni Arasho jẹ́.
Confirmer. They no like her for the opposite side. So na ọmọ ayé dey support her 24/7. Arashow went and take somebody's gold worth $12,000 without returning it. What did Abike do? Abike came outside and condemned that. See, this is what I used to tell you. Just because you are in my team or you are my friend, if you do something bad, I no go cover it. I will not cover it for you. I will tell you that what you've done is bad. It's crazy bad. Abike burst out and let her know that this thing is bad. You can't just steal from people and expect nothing to happen. She called her out. But you people in Iwowo Nation, ẹ kí n pe Dorcas jáde. Orí òpònú yẹn, wọ́n léèyàn jalè, olè ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ kí Nàìjíríà dá. Ibo ló ti fẹ́ dá? Ẹ mọ̀ pé ìran olè ní gbogbo yín ni. Ẹ ṣe máa sọ òótọ́ for once. Tó bá jẹ́ pé mi báyìí ni mo kówó Ọlámídé tí mo ná jẹ, ẹ máa wá ganu sọ́dọ̀ mi sí, ẹ máa bẹ̀rẹ̀ sí í ṣépè fún mi pé ẹ olè ní mí. Look at these people. Look how dumb their medulla is. Tó bá jẹ́ pé mi mo náwó Ọlámídé, tẹ́ kówó furniture Ọlámídé fún mi pé I cannot even do that thing. Ọlọ́run máa jẹ́ èlò ni pátápátá 5 million náà fún ẹ, Dorcas. 5 million lóòtú lè kó lẹ̀ kí tẹ̀ sọ pé 5 million, mo mọ̀ pé ó lè má tó yẹn o, bọ̀ ká tẹ̀ sọ pé pátápátá ẹ̀ àbí kó tiẹ̀ jù yẹn lọ gan. Online la wà náà. How many minutes ní 5 million wọn fi pé kó tẹ̀ yẹ pé iye tó ń dá fún ẹ nìyẹn? Ó wá ní kọ́mọ yẹn lọ kó furniture tó ti tọ̀ sí. Ó wá pe pa ẹ, pa ẹ náà ló lọ ra ẹ̀zá tó ń dà sórí furniture, sórí used furniture. Ìyá àbèjì tó kọ́ ọmọ wẹ́wẹ́ dání, ó wá sọ pé èho bachelor kó lọ kó chair, bed tọmọ wẹ́wẹ́ ti tọ̀ sí. Gbogbo onígbà tó ń kó jáde báyìí, ìdùnnú ó kọ́kọ́ bá ní gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ wá lọ ra àìsà tó wá bẹ̀rẹ̀ sí ń dá sí. Ìwọ náà wò, sọ̀rọ̀ yẹn make sense? Ṣó mọ́pọlọ wá? Ṣé ìwọ àbí ìyẹ́ ẹ̀ àbọ̀ ọmọ tó bí Dorcas, ṣó lè sùn sórí bẹ́ẹ̀dì onídùn? Gbà tó yẹ pé ẹni tí ò bá nírú ẹni kò lè mọ iye ẹni. No matter who you are, tó bá jàlejò tó wá kí mi nínú ilé, my dear, tí ò wá sáyè tó máa sùn wá ní guest house, tí ò bá wá sí ká tẹ̀sán pé ilé ti kún, màá kúrò. Àlejò ní ẹ, màá kúrò lórí bẹ́ẹ̀dì mi, màá ní kó wá sùn orí bẹ́ẹ̀dì mi. Mi ò ní jẹ́ kó sùn lẹ́lẹ́ àbí kó sùn pálọ̀, kò possible. Now imagine pé ẹ màá wá sọ pé bẹ́ẹ̀dì tó ti nídùn, kó lọ kó bẹ́ẹ̀dì èèyàn kan. Does it make any sense? Just because owó ẹ̀ wà lọ́wọ́ mi o, owó tó fẹ́ fi ra furniture yẹn, wọ́n ti dá sí mi lọ́wọ́ o. I will now say go and pack somebody else bed tó ti tọ̀ lé sí, tó ti tọ̀ gbogbo ẹ̀. Ṣé mo náà lẹ́yìn ìgbà tó owó ẹ̀ wà lọ́wọ́ mi? Is that not cheating? Like make it make sense now. Who hates Dorcas now? This is plain robbery, plain ass robbery ni. Who hates Dorcas now? Ṣé nǹkan tí mò ń sọ yẹn sí báyìí, ṣé kò make sense? Because I mo máa ń sọ, ọpọlọ ẹlòmíì ó ti jọba. I don't know. We still love Dorcas, whatever you say. What the fuck are you doing here? If you love her, go to her page. If you love her so much, you should not be here. Yes. Ẹ̀yin tẹ́ ń ba ayé ẹ̀jẹ̀ nìyẹn, tẹ́ fi tì í débi tó ti débi tó dé yẹn, tó fi di international criminal. Olè tó jàjàjà títí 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 tẹ́ ń fọwọ́ ra lórí náà ló fi jalè títí téèyàn fi kú mọ́ lábẹ́, tó fi di wanted criminal in Nigeria. Wọ́n ní ẹ lójú olè, ọmọ ọmọ òṣàgbàfọ̀ òun kaṣọ wálé, ẹ lójú olè ẹ mú. Òwe Yorùbá nìyẹn o. Lọ́mọ Dorcas fi ń ṣẹ̀wọ̀n mọ́ yín lójú. She's going to prison 24/7, faking pregnancy up and down. Ó ń ṣe jàlá jòlò bí èèyàn táyé ẹ̀ ti ta. Ẹ wá ń sọ pé ẹ you like her like that. Ìran yín náà ni, ìran tẹ̀wọ̀n dé ni. Ó ní wọ́n sọ fún yín pé bí Lizzy ṣe ṣe wèrè tó mélòó, ìgbà mélòó ti dìgbà mélòó tí Lizzy sun Kújẹ? 21 days ní ọ̀gá Ìhòòhò Nation tó lò ní Kújẹ. Owó ìyá àbèjì ó gbà náà ni, owó Fọlá ó gbà náà ni, owó Ọlámídé ó tún ti gbà á. Ṣebí eléyìí tá a gbọ́ nìyẹn, àwọn tá a gbọ́ ńkọ́? Ẹ̀rọ owó Fọlá ti fẹ́ jìjà ń gbà yẹn gbà Fọlá Ṣèbọ́n ti send owó mọ́tò, ṣèbọ́n ti dáwó mọ́tò, kí ló dé tó ń tọrọ owó mọ́tò ń sìn? Ó ti ná òkété ná owó, ó fi ń jayé kiri ni. Wọn ò ní o má ok. Wọ́n ní bí téèyàn ti ń ṣe lèèyàn ti ń jẹ. This is one thing I used to understand. Tó bá dá 100 fún ẹ, tó bá ₦100, ká tó sọ pé wọ́n dá ₦100 fún ẹ, ó yọ ₦20 ń bẹ̀, ìyẹn náà tó nù nǹkan ní kó ₦80 fún èèyàn tó dáwó ẹ̀ fún, ìyẹn náà kó tó nǹkan ní nǹkan. Tó bá ra furniture fún Ọlámídé, kó wo furniture yẹn fún. In fact, tó bá sọ pé òkè wọ́n ti dáwó furniture fún Ọlámídé, ṣèbí nǹkan tó yẹ kó o ṣe ni pé Ọlámídé, wàá béèrè lọ́wọ́ ẹ̀ ni, ṣó fẹ́ kí n ra furniture fún ẹ ni, àbí àbó fẹ́ lọ kó furniture? Mo ní free furniture kan ní ọ̀dọ̀ ìyá àbèjì o, ṣé wàá lọ wò ó ná? Tó bá like ẹ̀, kó kí lè kówó furniture ẹ̀ fún ẹ. Ọ̀rọ̀ rírùn tó ń ṣẹlẹ̀ lórí social media kò ní ṣẹlẹ̀ tó bá yẹ pé ọmọ yẹn ti fọpọlọ sí ni. Wàá béèrè lọ́wọ́ ẹ̀. Adélébọ̀ ní ọkùnrin ni, bàbá ọmọ kan ni tó ti ná ọmọ, tó ti fẹ́yàwó. Ah, àbí adélébọ̀ lẹ̀ máa ń pè ẹ, má bínú. A grown man ni. You ask him, did you want the money for the furniture or did you want me to buy furniture for you? Do you want to go and check out the furniture from Ìyá Ìbejì or do you want your money? Let him pick. Give him different options. Mo máa ń sọ, tó bá ń ṣe àwọn nǹkan kan míì wà tó bá ń ṣe, let your hands be transparent. Do everything transparently. You will call him, "Olamide, should I buy furniture for you? Do you want to go and take the one in Ìyá Ìbejì's house? Do you want your money for furniture?" Tọ́lámídé bá wá dé ọ̀dọ̀ Ìyá Ìbejì tó wá rí furniture yìí, "Ah, àǹtí, mi ò fẹ́ furniture yìí o." Ó ti fààyè, ṣó ti rí pé ẹ wọ́n fún yàn lẹ́yìn ẹni yẹn ń tọ́lá, ó ti yọ̀ yẹn kúrò. Ó lè oníjìbìtì tó ń pè, ó ti yọ̀ yẹn kúrò lọ́rọ̀ ẹ̀. Ó ti yọ̀ yẹn kúrò ní kíni, kúrò lọ́rọ̀ ẹ̀. You just now take the money. Then what will you do next? You will tell Olamide when you go to the Ìyá Ìbejì's place and you realize that, okay, oh, this thing, I don't like this furniture, I want my own furniture, or I don't want to buy furniture, I just need a bed. I'm still a bachelor now. I just need a bed and a chair and one chair, that's all. Then you give him his money. Or you provide the bed and chair and calculate the remaining, because the guy keeps saying it wípé gbogbo eléyìí tó kù ṣe kó fún mi ni. Ibi tí mo ti mọ̀ pé ó burú ni òun fún ìyá àbèjì, a nursing mother with children, ní ₦10,000 per month. Ó wá sọ pé torí pé ó jí Maggi, ó fẹ́ ó fún lówó mọ́. Ó jí níjọ 10,000 ṣe, ah, Ọlọ́run, ₦10,000 tó bá lọ sí ibo ló hotel wo máa ń sùn yẹn náà? Ṣé kó hotel ni? Kó any hotel tó wà tẹ̀ ń sùn, ṣé Marriott ni, wherever tó bá lọ Marriott, ṣé o lè rí one dish of food ní ₦10,000? Just one dish. Ó wá fún ìyá ìbejì ní ₦10,000 per month kó máa fi sebẹ̀. A nursing mother that has kids, she has twins o and other kids. Ó wá fún ní ₦10,000 kó máa fi sebẹ̀. Ẹ jọ̀ọ́, kì í tí ẹ ń ṣe ìgbà tí ọ̀rọ̀ Tinubu tẹ̀ ti wọ̀ yìí o, kí ló fẹ́ rà? Let's calculate it. Èló náà ń ta gàrí ní Nàìjíríà? Ká sọ pé 2,000. Èló náà ń ta ẹja? I don't know. Ṣe I understand this? Ká sọ pé ó ra ẹja one five, ó ra èlò, ká sọ pé 2,000. Kí ló tún máa rà yẹn náà? Ó máa ra iyọ̀, Maggi, epo, òróró nínú 10,000. Oúnjẹ ọjọ́ kankan nìyẹn gan ni. Owó oṣù kan tó ń fún ìyá ìbejì nìyẹn. Òkété kò ní yẹ níbikíbi tó bá wà, kò ní yẹ níbikíbi tó bá lóyún lóòótọ́. Jẹ́ ẹ sọ kíní kan fún ẹ o. Tó bá lóyún lóòótọ́, mi ò fẹ́ ṣépè fún ẹ, ṣùgbọ́n sórí gbogbo nǹkan tó ti ṣe fáwọn èèyàn, tó ti fi pa wọ́n lẹ́kún, Ọlọ́run bá fi pa ẹ́ lẹ́kún. Sórí máa ṣe àmì tó bá yẹ pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ó dájú fún ẹ. Why are you always running to look for people? Tó bá ti ń bá yànjà báyìí, wàá máa sá láti lọ máwọn èèyàn. You be looking for people to surround you so that they will think you are a good person. That is not how we see you as a good person. You are a very terrible person. Terrible. Èṣù gan lẹ́yìn lẹ́yìn ẹ̀. Èṣù gangan ní ìwọ fúnra ẹ lè ṣù. Èṣù ń lẹ́yìn lẹ́yìn ẹ̀ ni. You are a very terrible person.
Terrible inside. You see, wọ́n ní ẹ beauty is on the inside. Òkété, you are ugly both inside and out. I'm not, Ọlọ́run ló mọ nǹkan tọ́mọ yẹn máa yà tó bá bí sáyé. Ọlọ́run ló mọ bí àwọn ọmọ yẹn ṣe máa rí bí ọ̀bọ tó bá bí wọn sáyé. You are terrible. You are ugly on the inside. Ọlọ́run dáríjì mi. I'm not capping. It's the truth. Your personality is ugly. Because if you can treat human being like that, it has shown that you're 100% evil. How can you say Olamide bó ṣe wà yẹn kó tún máa yàn án jẹ? Like how? How? Bó tún ṣe rí yẹn, Ọlọ́run ti dá bó ṣe fẹ́ dá, ó tún mú, ó tún yàn jẹ. Ọmọ yẹn tún mọ̀ pé òun yàn òun jẹ. Does it even make sense? Torí èlò èlò ló ti wá pa, kí ló ti wá fowó yẹn ṣe ń sìn? Ṣe bá yẹ tún ta náà ni? Gbogbo owó ojú eégún, owó tó ti fi porí olórí, ó kó gbogbo owó àmáyà, ó dẹbi tí ayáde wò ó, wo bí táyé ẹ̀ wá gbẹ̀yìn sí. Kó tó lọ Kújè, ó di ewúrẹ́ jẹlẹ́jẹrẹ́, àgùntàn jẹmọ̀jẹmọ̀, òun sá kiri ni, hiding off location up and down. Ó tún lọ Kújè 21 days. Ó sì ní court case ní Nàìjíríà. Ó tún ti padà, ó tún ti ń ṣorí ibú, ó ti di ke sínú, ó kó ke síkù. Ó wá sọ pé what you have done. Wọ́n ní tírọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan lóòótọ́ máa bá. Gbogbo nǹkan tó ti ṣe is coming back to haunt you one by one. If you have taken care of Iyabeji, Iyabeji has serious health problem. That is why they were taking care of her from AJ team. You went and manipulated the whole situation and you took that woman out without the intention of taking care of her until she died. You took that woman from where she's getting her regular medication without the intention of taking care of her until you buy her finally. Ọmọbìnrin yẹn dẹ̀ ó dẹ̀ wáyé, ó dẹ̀ kú dànù. Ó wá sọ pé Ọlọ́run ò ní dá fún ẹ. Wo karma ẹ ti dé, òkété. Ọlọ́run ti dé sórí ọ̀rọ̀ ẹ. Wàá sun ẹkún kíkorò. No be play, no be kíní. I don't give a F about Olamide. I am not here to defend Olamide. I don't want to know Olamide. Olamide too has his own fair share because he was an instrument being used by them. Wọ́n tiẹ̀ lo èlò irinṣẹ́, báwo ló ṣe máa ń sọ, ohun èlò àlòpàtì ní Olamide jẹ́ lọ́wọ́ wọn. Ohun èlò àlòpàtì. He was used. He was happy when they were doing it. So he thought it's going to be rolling like that. Ó ti gbàgbé pé báwo, ah, òwe yẹn ó ti pẹ́ ta tẹ̀ ti dé Naija, òwe gan tiẹ̀ ń ṣe kínní. Ó ti gbàgbé pé nǹkan tó bá lára tó ròkè, ilẹ̀ ló ń bọ̀. Ó ti gbàgbé pé bó ṣe ṣe fáwọn ẹni ìṣáájú nìyẹn, bó ṣe máa ṣe fún ẹnìyẹn. As Okete, have you ever seen her being sincere with anything she does? No. Kò sí nǹkan tó bá lè ṣe tí ò bá ti la owó nú, ó fẹ́ jalè ń bẹ̀, ó fẹ́ use and dump àwọn èèyàn. Okete is not known for anything good. Tell me what she has done that is not like she stole from the person. Tí Fọlá ojú wa lélẹ̀, project ojú wa ni. Ọlá ò tí ì nílé dé ni, ilé ò tí ì wárí. Ó kó gbogbo owó yẹn, ó nà jẹ ni. Ìyá àbèjì ojú wa náà ni. Ó mówó yẹn, ó nà jẹ tọmọbìnrin yẹn fi jáde láyé. Olórí burúkú, ìgbà tí ìyá àbèjì wà láyé, òun fún ní ₦10,000 per month. Ó wá sọ pé òun send 100,000 sáwọn ọmọ ìgbà tó ti kú tán. Ha! Ọlọ́run, mo rí ayé, mo sáfáyé. Òkété, mo rí ayé, ìwọ ọmọ láyé tó ń sọ pé tó bá rí tó bá lọ sí Mẹ́kà, tó lọ sọ̀kè àṣetánì, ìwọ náà sọ́ọ̀lù. I'm telling you, ìwọ ló yẹ kán gbé sáàrin ibẹ̀, kán sọ òkò pa orí ẹ̀ àti dẹ́ ẹ̀, kán pa ẹ̀yin méjèèjì dànù, because you are evil to the core. Kí ló dé? Kí ló dé tó wáyé máyà? Ọmọkùnrin kankan ló kú láàárọ̀ àná. Ṣé ọmọ kan ò máa kú ní ṣe bó rí life ló wá? Ikú dẹ̀ wọlé, ó dẹ̀ tí ikú bá pa ẹ́ lé ní òkété, ibo kí ló fẹ́ kọ sílẹ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba? Sórí àwọn nǹkan kan wà tó bá ti ṣẹ̀, go back, rewrite, redo. Ṣó ti get nsìn? Ó ṣe ọmọ Ọlámídé yẹn, ìwọ náà mọ̀ náà. Ṣó parọ́ mọ́ ẹni? Kò parọ́ mọ́ ẹ náà. Redo, rewrite, think about it, re-strategize. Ah, mo dẹ̀ ṣe kínní yìí o. The little you have, give it to him. Àwọn ìta ìwé, ó sọ pé òun sanwó school ọmọ. Sórí ìwọ àtọwọn ọmọ school ọmọ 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 ẹ̀yin tẹ́tẹ́, èèyàn tó yẹ pé ó máa báyé èèyàn jẹ́, ó máa wá máa kó àwọn ọmọ yín mọ́ra. Ó pa ìyá àbèjì sọnù, ó lóun sanwó school àwọn ìbejì. Ó àbádọ́nà Ọlámídé.
Ó jí owó Ọlámídé, ó wá ní òun fún ọmọ Ọlámídé lówó oúnjẹ. Òkété, ayé ẹ̀ ti bàjẹ́ o, because mi mọ wo àwọn òpònú ló ń follow ẹ o. I don't understand. Àwọn òpònú ló ń follow ẹ because wọn àwọn yẹn ò tẹ̀lé gbọ́n mọ́ táyé máa fi parẹ́. It's the truth. You will abandon the father. You will say you are taking care of the children. Make it make sense. Make it make sense. What are you going into people's family affair? Nísìnyí o ti kó àwọn family bàbá àbèjì mọ́ra. It was from ìyá àbèjì before. Ìgbà tó ti fi wọ́n gbowó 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 tó ti kú dànù, ó wá ti lọ kó àwọn bàbá àbèjì mọ́ra. You just be focusing. If you téèyàn bá ti ṣoore, èèyàn máa tó bá fúnyàn lẹ́ran, wàá ju okùn ẹ̀ lẹ́ni. Tó bá ti fúnyàn lẹ́ran, ó máa ju okùn ẹ̀ lẹ́ni. Téèyàn bá ti ṣoore, èèyàn kì í lóṣòó tì náà. Give them what you want to give them and go your separate ways. Ó ní mo sọ fún ẹ gbà yẹn, tó bá ṣe pé o fẹ́ fi ìyá àbèjì jà, o fẹ́ fi bá Àbíkẹ́ jà, o fẹ́ fi prove pé wọn ò mọ anybody taná mọ̀, wọn ò mọ anybody, àwa la lè kó náà. That is why you did what you did. It's not like you have any good intention to. Nǹkan tí ò ti yé mi ni ṣé lẹ́yìn lórí ibú tẹ́tú sì lọ kóra yín sábẹ́ ọjọ́ tó bá ti máa pa yín tán, bóyá ẹ̀yin náà fi ń ṣe oògùn owó fún ìyẹ́ olówó, ta ló mọ̀ tó máa máa pa yín tán. Promise, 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 promise. Wọ́n, hey, Ọlọ́run, ìyá olówó lówó láyé òkété ta ó ta tó tó yẹn, tó jẹ́ pé she has to steal from disabled people for her to survive. Ìyá olówó lówó, ẹ̀yin náà ò gbé yẹ̀wò kẹ́ ẹ jókòó pé ṣé ìyá olówó lóòótọ́ lówó ni? Ìyá olówó ló tún tẹ̀lé òkété lọ gbalé fún ìyá odidi, ìyá olówó lọ gbalé fún Suleiman Ọlámídé. Ìyá olówó tẹ̀lé òkété lọ gbalé fún. Ṣé owó yẹn wà bẹ́ẹ̀, àbí wọ́n jọ ń lu àwọn èèyàn jìbìtì? Ẹ̀yin òwò ẹ rí bẹ́ẹ̀, àbí wọ́n jọ ń pààyàn lábẹ́? Bọ́n ṣe promise Akínwùmí ní ọ́fíìsì l'Àbújá ní ìyá olówó ló promise ẹ, etí ló fi gbọ́, ojú ẹsẹ̀ gan ò tẹ Àbújá kó tó kú dànù. Àmọ́ kú tó pa ó kọ̀ déédéé kú náà ni. Èmi nǹkan tó ń sọ fún wa nìyẹn. Ìyá àbèjì, ibi tó ń gbé sí tí gbogbo èèyàn mọ̀, wọ́n gbé kúrò ńbẹ̀, wọ́n gbé lọ síbì kan, àmọ́ tó fi kú dànù, àmọ́ kú tó pa ó ṣáà kú ni. Ó kú, wọ́n tún sá lọ. Ó kú, wọ́n tún sá lọ. Ẹ̀dẹ̀ tó sọ pé èèyàn yẹn lẹ like tálẹ̀ ẹ̀ bá like tẹ́lẹ̀, ẹ̀yin tó yẹ pé ayé yín ti bàjẹ́ bí ayé òkété fúnra rẹ̀, tálẹ̀ ẹ̀ bá like tẹ́lẹ̀, ẹ̀ ń sọ pé ṣe rí Naija, wọn ò ṣe gbogbo eléyìí tí mò ń sọ báyìí, rubbish ni létí wọn. Wọn ò ṣe ó ṣe lóore náà. Ẹ má ṣoore fún Nàìjíríà, ẹ jẹ́ kó jẹ́ ìyàkú ni. Ìyà yẹn gangan ló tọ́ sí wọn, because when you are saying the truth, they don't want to hear. They don't care. What they want is what they want. Nǹkan tó ti mọ̀, ṣé ti mọ̀ wípé slavery, wọ́n ti kó wọn lẹ́rú, wọ́n ti kó mentality wọn lẹ́rú. Ibi tẹ́ bá ti dà wọ́n sí bí àgùntàn báyìí, ibẹ̀ náà máa rọ́ sí. Ibi tẹ́ bá ti dà ẹ mọ́ ọmọ yín lọ sọ́dọ̀ òkété kan pa á fún yín náà, ibẹ̀ náà máa rọ́ sí. All she do on social media is to take people's money. Ṣé o mọ̀ tó bá sọ pé òun báyọ̀ gbowó gbowó yẹn kò ṣàkóso? Wọn ló sọ fún yín pé ibi téèyàn ti ń ṣe lèèyàn ti ń jẹ. Yọ 20% kówó olówó lẹ̀. Ó lo Ọlámídé ṣe bó sọ, ó ní ẹ ti lò mí, ẹ ti lò mí, ẹ ti mọ̀ pé kò lè dáa fún mi mọ́. Wọ́n sọ pé kò block wèrè sọnù. Owó Ọlámídé kú ló kù sọ lọ́wọ́ ẹ lọ kó lẹ̀. Àǹtí àgbàyà tí ò ló tó ní tìjú, olóyún ke, àǹtí àgbàyà adójútì ní ọmọ. Ayé ìyá ẹ ti bàjẹ́ tó tún lè jí owó disable òkété. Tá ló lè jí lówó? Ẹ wo ọlọ́mọ, ẹgbọ́mọ yín pamọ́, olóyún, ẹgbóyún yín pamọ́. Tó bá lálàgbọ́n pé gbóyún, lọ protect ẹ pẹ̀lú àmì lójú àlá yẹn, torí òkété ń wá ọmọ o. Òkété tó ti ń jalè disable, ṣé tó bá rí ìyá aláboyún, ṣé kò ní jí gbé, kò ní lakọ ẹ, kò ní gbọ́mọ nú ẹ? Ẹ jẹ́ lọ protect àwọn tó ẹ̀yàn tó bá ti lóyún. Ẹ má má gbé sẹ́gbẹ̀ẹ́ òkété o. Ẹ má jẹ́ kó mọ̀ pé ẹ lóyún sínú o, àbí ẹ̀ṣẹ̀ ní newborn baby. Ẹ sọ fún Moríire àbí ta ló bímọ nù yín gbà yẹn kó lọ gbọ́mọ ẹ̀ pamọ́ o. Ṣé UK kọ́ lẹ́yìn méjèèjì jọ wà? Tó kété bá wá jí ẹ lọ́mọ lóru, ẹ ti window, ẹ tilẹ̀kùn yín. Olórí burúkú ni baby yìí o, tó lè jalè disable. Ta ni ò lè jí nǹkan ẹ̀? Ta ni ò lè gbé lọ́mọ? Ó máa gbé wúrẹ́, ó máa gbádìyẹ, ó máa kẹ́yìn inú ilé yín, á tún bu gàrí gan dání. So ẹ jọ̀ọ́, ẹ tilẹ̀kùn yín dáadáa látẹ̀yìn kó kété má yọ wọlé wá. Ṣé ti get mi? Ah, ẹ wo, èmi ò tiẹ̀ ní baby tó lè jí tí ìyẹ́ ẹ̀ tó má dẹ̀ bí ìyẹ́ ẹ̀ dà. Ìwọ tẹ inú ilé mi Tí n bá ní fi àdá ṣá ẹ ṣákaṣáka, pè mí lọ́mọ àlè. Èmi ò ní lo ìbọn. Kí la fẹ́, kí ni ìbọn ti máa fast ju? Èmi kò fẹ́ kó kú kíákíá. Ẹ ṣapa ní tẹ bá ti rókété nu ni. Ẹ ṣapa sódà, ó máa jẹ̀rora tó máa fi kú ni, torí olórí burúkú ni. Ẹ ṣapa, kẹ ṣá ike inú ẹ̀yẹn náà pa. Olórí burúkú aláyé bàjẹ́ ni. Sórí gbogbo nǹkan tó ṣe fáwọn èèyàn, gbogbo olè tó jà àwọn èèyàn, Ọlọ́run máa wo ọjọ́ ìkúnlẹ̀. Ah, mi ò ní ṣépè fún ẹ. Gbogbo àwọn tó ti pa lẹ́kún, gbogbo àwọn tó ti lò tó lè sọ̀rọ̀. Nǹkan tí mò ń sọ nìyẹn. For Olamide, a whole disabled, to come out and talk like that, ṣé àmọ́ adúró èèyàn tó ti bà tiwọn jẹ́ lábẹ́lẹ̀ tó wọ́n lè sọ̀rọ̀ ni? Ṣé àmọ́ adúró àwọn èèyàn tó ti silent, tó ti gbowó lórí wọn, tó ti kó jẹ, tó ti gba nǹkan wọn, tó wọ́n lè sọ̀rọ̀, tó ti threaten wọn, gbogbo wọn pátápátá lọ́lọ́run bá máa wó gbogbo nǹkan tó ti ṣe fáwọn èèyàn. Ṣó ti rí? Ọlọ́run tí ẹ̀ ti dé lọ. Jésù ẹ ò ní ìdá ti blow trumpet. Ọlọ́run ti dé sínú ayé ẹ. Ó máa wá san gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣe from your generation to generation. Àtọmọ tó ti wà láyé o, àtọmọ tó máa bí o, gbogbo wọn ló máa kéré ẹ̀san gbogbo nǹkan tó ti ṣe. Tó bá ṣe dáadáa ní ṣàmì, tó bá ṣe burúkú ní ṣàmì. Ẹ̀hẹ́n, tó bá mọ̀ pé o lè ṣàmì, á jẹ́ pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ́ nìyẹn, á jẹ́ pé o ti bá yé àwọn èèyàn jẹ́ nìyẹn. Wàá ṣe àmì tó bá jẹ́ pé iṣẹ́ ọwọ́ ẹ̀ mọ́, wípé gbogbo nǹkan tó ṣe fáwọn èèyàn kọ́ ṣe fáwọn ọmọ ẹ̀ ní ìlọ́po 100 ni. Tó bá yẹ pé rere ni, wọ́n á ṣe fáwọn ọmọ ẹ̀ ní rere. Tó bá yẹ pé ibi ni, wọ́n á fi ibi san fún àwọn ọmọ ẹ̀. Ṣe àmì ẹ̀. Ẹ̀yin olórí burúkú somebody, tí nǹkan kan bá ṣọ Ọlámídé, wo, ó máa rò pé ìyá ìbejì ò léèyàn. Ọlámídé speaker ni, ayé ẹ̀ máa ta ni. Sórí oyún inú ẹ̀, ó máa di ectopic pregnancy ni. Oyún ike tó gbé sínú, ìwọ tó ti ṣorí ibú, tó tún mọ́ ọmọ bọ̀ láyé láti wá ṣorí ibú. Tó o bá tí nǹkan wọn bá ṣe Ọlámídé àti wọ́n àti ìyá òfò tó pera ẹ̀ ní cancer board, ayé ń jọ máa bàbẹ́ bàjẹ́. Ìyá yẹn gan, ṣé ìyá nìyẹn? Àbọ̀ náà jẹ́ agbádùn. Ẹ mọ̀ ní tẹ bá rí ìyá yín, ayé ìyá yín, ṣé ayé ìyá yín bàjẹ́ tó tó yẹn ṣá? Ìyá yín tó wà lé ni, ṣé ìyá nìyẹn? Ṣé àwọn tó yẹ kẹ́ máa qualify ìyá nìyẹn? Èèyàn tó jẹ́ pé Auto Bola, bó ṣe ní wèrè tó, Auto Bola ti wà Naija náà, ó ti wà Naija as we speak. Olórí burúkú ẹ sábọ̀dù kó máa lọ sí Kútọ́nù, Benin Republic. Olórí burúkú kò lè wọ Naija. Aláyébàjẹ́, kó máa fi ọmọ ṣe twosome lọ́dọ̀ PSO man property, kó máa ṣóbò lẹ̀ fáwọn ọmọ kéékèèké lórí TikTok. Aláyébàjẹ́, ṣé ìyẹn ló fẹ́ sọ̀rọ̀? Òyìn mọ̀ pé tóun máa fi kú, òun ò lè dé Naija. Gbogbo nǹkan rere táwọn èèyàn ń ṣe, òòṣà nìyẹn tó ti lọ gba ambassadorship tí gbogbo wọn ti gba gbogbo ẹ̀, kò lè dé Naija náà. Ṣèbáyé ẹ̀ bàjẹ́ tó bàjẹ́ sí Dublin. Ẹ̀yin olórí burúkú, ẹ wo irú ìyá náà lọ́mọ. Èèyàn tó bá ti rí ní oyún inú kíní, kí ló máa fi bí? Ìyá grandmother oyún inú Dorcas Esabod, just imagine, kí ni ọmọ yẹn máa yà? Olórí burúkú ni Dorcas tẹ́lẹ̀, ó wá ní aṣèrè grandmother. Ọmọ tó wá wà nù Dorcas, kí ló máa wá yà? Òun ni mo sọ pé ó tiẹ̀ ti pọ̀ ọmọ wọn lọ, ọmọ ọlọ́mọ wá sáyé láti wá jẹyà, láti wá sórí ibú tó o ṣe kù. Ẹ̀yin wèrè dédé, ẹ wò, mò ń bọ̀, mi tí dé. Ẹ̀yin èèyàn, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa Yorùbá TV. Stay glued to this page. Ah, ní máa post much on Nigerian TV, a máa post on Yorùbá TV. Mo kọ Lizzy síbẹ̀. Ó yẹ kí sáré ṣé, kí sáré ṣe àbí ká máa lọ? Lizzy, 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 kò sí much náà, but okay, ẹ jẹ́ sáré ṣe ká tó máa lọ. Lizzy Anjorin, to be frank and honest, ní tilẹ̀ tọ́lọ́run, jọ̀ọ́ lọ fúnra ẹ̀ sinmi. See, this is coming from a place of love. Mi ò kórìíra ẹ, mi hate ẹ. Níbi tá a dé ń sìn, this is coming from a place of love, torí a ti dá ságídí fún ẹ, olóòní gbọ́. A ti dá sí fracas, olóòní gbà. But this is coming from a place of love. Lizzy Anjorin, I beg you in the name of God, fúnra ẹ ní ìsinmi. Sórí ọmọ tó kú yẹn, kò mọ̀ pé òun máa kú o. Bóyá ìwọ náà ṣe máa ń lẹ òbò mọ́ chair nìyẹn o, tó bá máa jáde lẹ́ẹ̀mẹ́sàn-án lẹ́ẹ̀mẹ́wàá. Ẹ̀yin èèyàn, ẹ lọ ṣe kínní, mi ò ní gbà, máa kú síbí báyìí ni. Lizzy, ọjọ́ kan ó máa jókòó síbẹ̀, wọ́n máa fi ẹ̀ṣẹ̀ sí ni tó bá kú bẹ́yẹn.
Ìgbà tí mo rí bọ̀bọ̀ yẹn bó ṣe ń kú yẹn, tó ní seizure yẹn, I swear to God, ìwọ lọkàn mi lọ. I swear to God, ìwọ lọkàn mi lọ. And lo and behold, àǹtí mi Lizzy ti jáde, ó ti bẹ̀rẹ̀ sí ń drag everybody. Lizzy, sórí ibi tó dé yìí, ó lóun ti dẹ́ ẹ láre, òun appeal jọ. Kí ló fẹ́ ná? Ṣó fẹ́ kọ́ lóun fún ẹ ní kú ni? See, let us tell you some things ní pé I still have to, mo máa sọ, I still have a soft spot for you, Lizozo. I swear to God, because mo, I understand one fact pé kì í ṣe pé bẹ́ẹ̀ ló burú, but you are trying to portray to everybody that, ah, ó burú o, ó lè pààyàn kílẹ̀ tó mọ́ kíní. Ó burú, ogun yẹn ò dẹ̀ ṣiṣẹ́. So what is now the jàǹpátá jàǹpátá tó ń jàǹpátá? Because I don't know. Ó burú, I swear to God. Mo fẹ́ lọ ṣèkà fún, mo ti ṣèkà fún eléyìí, ó yá ilẹ̀ ọ̀gẹ́rẹ́. Ṣé mi wọ́n kọ́ wá fún gbogbo èèyàn tó kọ́kọ́ wá fún mi, tó crop fídíò mi, tó ṣe kinní kan, ó tún sọ̀rọ̀ fídíò lẹ́nì, ó bá Yaba Left jà, ó bá Obiom TV jà, ó bá gbogbo wọn jà. Ṣọ́n fìjà ṣí ẹ̀ nẹ̀? At this point, níbi tó dé, Lizzy, rest, rest, rest before you rest in the Lord. Use that boy tó kú lórí TikTok live yẹn, máa fi ṣe reference. Rest before they rest you in peace, Lizzy. Ó ní mò ń sọ pé kí ló fẹ́ tọ́lọ́run bá ò tí ì ṣe fún ẹ? Ọlọ́run dẹ́jọ́ fún ẹ, wọ́n appeal. Lizzy, kí ló tún fẹ́? Iṣẹ́ ẹ̀ wálẹ̀ bọ̀, ó pick up padà, wọ́n ṣe kinní kan fún ẹ, everything. Yes, wọ́n máa máa ṣẹ́ ni because you keep making them come back. Bó tó bá kọ ibi "I don't care", nǹkan tó bá wọ ẹlẹ́nu ló lè fẹnu sọ. Tó bá kọ̀ yẹn sí wọn. Okay, Lizzy, don't stop fighting, but why don't you use this method? Tẹ bá rí fídíò, ẹ bá mi gbé fún Lizzy. Opinion tèmi ni o. Why don't you use this method? Anything concerning Iyabo Ojo and Priscilla, mo bá drag her from now to eternity, má dá sí. Drag any other person, leave that one out of it, because everybody already know that that is the only trigger you have. Torí ẹ̀ náà ṣe fi compare wedding ẹ̀. Ó ní mo ìwọ náà dẹ̀ mọ̀, àfi tá a bá fẹ́ parọ́ tọra wá pé you know that it's not Iyabo Ojo that sent the people that came to compare your wedding with Priscilla's wedding. Kì í ṣe Iyabo Ojo ló send àwọn èèyàn yẹn. It's not her. People just want view and they want to get monetized and they want to make money. That is why they tag Iyabo Ojo, they drag you for Iyabo Ojo's daughter's wedding. Wedding Iyabo Ojo, ọmọ Ìyábọ̀ Òjó àti Davido gan, tó bá gbé sẹ́gbẹ̀ẹ́ ara, wedding ọmọ Ìyábọ̀ Òjó sì ná wedding Davido. Tá a bá sọ pé ìwọ tó ti ṣe wedding àti fábàrà, ṣé 2020 ní àbí 2021? I want you to take this note. Ẹ ta ló ti drag mi? Àwọn ló ti drag mi? Anybody that come for me, ẹ tètè máa sọ fún mi, gbogbo wọn pátápátá la drag. You can't do that because you will turn to a stupid nuisance. Wo báwọn ọmọ kéékèèké bọ́ ṣe ń mess ẹ up. Sórí ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní iyì o. Iyì ti bọ́ lára ẹ̀, aṣọ iyì ẹ ti fàya ò, Lizzy. Kì í ṣèpè o. Ìwọ náà mọ̀ pé aṣọ iyì ò ní yì lára. Ṣó wá rí owó yẹn ò wá ní wọlé mọ́? Ṣé o ò mọ̀ ní pé kíní yẹn affect business ẹ̀? Fine, they say you are monetized, that's why you are doing like were were on social media, but still náà, ó máa ní extent kan tó máa ṣe dé now. Let us believe now that you are not the problem by just simply erasing Shepeteri, Gistlover, erasing those talk from your kini. Now face different direction. Ṣe ló dàbẹ̀ pé repetition of the same thing over and over again? That is why people drag you to that wedding. Kò sí nǹkan tí Ìyábọ̀ Òjó lè ṣe lénìí, they will drag you. Kí Ìyábọ̀ Òjó gan mí lásán, they will drag you because you have opened that door. Ó ti ṣí ilẹ̀kùn yẹn lẹ̀ pé ó yá o, ẹ kó wọ̀sì sí mi lára, aṣọ yìí mi ti fàyà.
Ìwọ ló call fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So at this point, tó bá jẹ́ pé okay o, o fi yẹn lẹ̀, o kàn fi wọ́n lẹ̀, o kàn close, o shut everybody out. I'm advising you from sister to sister. Èmi ò kí ń ṣe zí mama tó jẹ́ pé ó máa gba 100,000, ó máa máa bẹ̀rẹ̀ sí ń káṣọ lórí, ó máa máa kiri aṣọ nínú ọjà. I'm not that. Kò ní bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Mo gbọ́ show kan tó sọ pé you are covering your neck, wípé torí o ní skin tag, ó tètè ń cover ọrùn ẹ̀ kí zí mama má lọ yẹ kó lọ fi bẹ́ẹ̀ jà. Bó ṣe ń ṣe lórí social media, olórí burúkú ni gbogbo wọn. Olórí burúkú, they go come say they want to support you, they want to support you. Irọ́ nẹ. Yẹra fún gbogbo wọn. Owó náà fẹ́ wá gbà. Tó bá ti gbowó tán tó fún wọn mọ́ wọn, you know how this game is. Is the truth. It's all of them. It's the truth. But owó tèmi ní ni mò ń yẹ pé why don't you face another thing? So to get and say, why don't you drag anybody that come for you, drag them. But anybody that mention Iyabo Ojo to trigger you, don't even talk about it. Don't talk about Gistlover, Iyabo Ojo, Priscilla, kinikan. Ignore it. But anybody that come and do show for you, tó bá yẹ pé mi ní í sìn báyìí tí mo bẹ̀rẹ̀ sí ń drag ẹ, Lizzy, ayé ẹ ti bàjẹ́, Lizzy, kíní kan ṣe kíní kan, Lizzy, ó lè ṣe kíní kan, drag me personally. Tún gbà ní another ní dimension yẹn. See, wọ́n á rí i pé kò ní pẹ́, kò ní jìnnà kó tó di pé everybody now forgets that you and Iyabo Ojo are fighting, because ìwọ ló ń keep reminding them that you and Iyabo Ojo are fighting. Everybody will now forget about that. Ẹ̀wọ̀n tó wá wá ní issues pẹ̀lú ẹ̀, wọ́n á ṣe wàá fojú hàn pé wàá wá mọ̀ pé kì í ṣe Ìyábọ̀ ló rán àwọn eléyìí, pé àwọn eléyìí kan fẹ́ bẹ́ẹ̀ jà personally. Irú èmi báyìí, mo sì máa wá ṣe show fún ẹ, torí by the time tó wá dákẹ́ yẹn gan lè gbogbo mi ṣe máa lè máa wá ṣe show fún ẹ. We want to see you reply without screaming, "Gistlover ló sanwó fún wọn, Gistlover ló ń bá ṣiṣẹ́, Gistlover ti bàtà wọn jẹ́, Ṣẹpẹtẹ́rì ló ń ṣe kinní kan, àwọn ọmọ Ṣẹpẹtẹ́rì ni, àwọn ọmọ kinní kan ni, àwọn amẹ̀bọ ni." Let it be one on one. You are saying they set somebody up. They don't set anybody up. Gbogbo èèyàn lórí social media ló mọ nǹkan tó ń ṣe. Is the truth. Àwọn tó ń drag ẹ, wọ́n mọ̀ pé tó bá ti drag ẹ, they will get views. That's why they are doing it. And by dragging you, by you responding, they are tarnishing your image. Ṣé o mọ̀ ni? They are tarnishing your name, your brand, everything you've worked hard for. Ó sọ pé you are working because of your future. Lizzy, you are not working anymore because of your future. Wọ́n ti gba future yẹn lọ́wọ́ ẹ̀, but you can regain it back tó bá fi ọpọlọ sí. Change it, change it, re-strategize. Sórí àwọn olórí burúkú Zimama àti aláṣọ dọ́gì yẹn, aláṣọ dọ́gì tó jẹ́ pé okó nìkan ló mọ̀, ṣérù yẹn lọ́pọlọ ni? She's just using you to create content. Lánàá, ìgbà tí ò rí ṣóòṣe, ó wá bẹ̀rẹ̀ lórí yẹn bàbá Ògúndé. Ìgbà tó ń bẹ̀rẹ̀ sí ń ṣe fíìmù, wọn ò mọ fíìmù ṣe ẹ̀, wọ́n mọ fíìmù ṣe, but àwọn ọmọ tó jáde ń sìn, wọ́n ti kàwé. That is not the point. Fine, ìwọ lógo, ìgbà tó wọnú industry, ògo wà lára ẹ̀. And tó bá ṣe pé ò ní sùúrù, tó bá yẹ kó ní sùúrù ni, wàá rán máa jẹ́ mú láì lọ. But ó ti jẹ́ kí gbogbo ayé mọ weak point ẹ. Nǹkan táwọn èèyàn dẹ̀ máa ń lò láti strike èèyàn nìyẹn. Ìwọ náà ṣe o, ìwọ báyìí ló tún di kíni? Ìwọ dẹ̀ náà ṣẹ̀, gbogbo ala mọ̀ pé ìwọ náà ṣẹ̀. Yes, ìwọ náà ṣẹ̀ now, we all know that. But torí pé o ò ní sùúrù, o ò mọ ibi tó yẹ kó o ti stop. Orí Adébíyìnpé ó kàn fi orúkọ ẹ, ó fi ń create content ni, kò ní content mọ́. Ó jókòó pa sórí ọ̀rọ̀ ẹ pé òun ò ní kúrò níbí. That is why she saying she will never leave Lizzy, because ó mọ̀ pé okay, you talk every day, kò ní fẹ́ kó stop náà ni, because she knows that when you talk every day, somehow something will come out she has to talk about. Báwo lèèyàn ṣe máa bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ bàbá Ògúndé, kó wá máa affiliate ẹ̀ mọ́ Lizzy pé ẹ ayé bàbá Ògúndé, àwọn yẹn ṣe fíìmù ìyẹn, fíìmù tó ń ṣe torí pé wọn ò kàwé, àwọn ọmọ tó wá ń bọ̀ yìí, ibẹ̀ ní lára tó. Just imagine kéèyàn bẹ̀rẹ̀ story script writing torí pé kò rí ṣòṣe on your matter. Because you open that door. But if you don't give them what to say, they will not say anything. They will not have anything to say.
Mo ní ibi tó yẹ kó ti fi àjùlọ hàn wọ́n ni pé kò sí bọ́ ó mọ̀ pé wọ́n ń bọ̀ wá drag ẹ̀ fún Priscilla. Kó mọ mi lásán, they will go drag you. Wọ́n ń bọ̀ wá drag ẹ̀ fún Priscilla, and these are just kids, so that is just it. So nǹkan tó yẹ kó ra ṣe ń bẹ, ibẹ̀ ló yẹ kó ti fi àjùlọ hàn wọ́n. Wọn náà ó ti ṣépè fọmọ yẹn náà, ó ti pọ̀ jù, to be frank with you. Ṣèbí gbogbo ìgbà yẹn náà là ń sọ fún ẹ pé èpè tó ń ṣẹ́ fọmọdé, òun máa kú tọmọtọmọ, máa kú tọmọtọmọ. Ó dẹ̀ mọ̀ pé ọmọ yẹn kéré, ọmọ yẹn fẹ́ ṣe wedding, ó dẹ̀ ń ṣépè tọmọtọmọ fún. Ó wá sọ pé ó like Priscilla. Ẹnu tí bùngbé fi gbó òòṣà, ṣó wá fi gbolẹ̀ wájú? So sometimes, ṣó mọ̀, wọ́n ní mò ń sọ fún ẹ pé ṣé torí pé o ò mọ bó ṣe ń control ẹnu ló ṣe máa ń fi ẹnu ẹ kó bá rẹ most of the time, fẹnu ẹ kó rẹ sí nǹkan tó yẹ kó kó rẹ sí. Torí pé o mọ bó ṣe ń control ẹnu. Control your mouth. Mọ nǹkan tó máa sọ. Ó yẹ kó o ti mọ̀ pé torí pé o ti ṣépè fún Ìyábọ̀ tọmọtọmọ, Ìyábọ̀'s fan will look for a way to drag you. Ǹjọ́ wedding ọmọ tó sọ pé ó máa kú, ó máa fojú sunkún àwọn ọmọ ẹ̀ ni. They will drag you, and when they drag you based on nǹkan tó dẹ̀ ti sọ ni, if you don't say ọmọ yẹn máa kú tọmọtọmọ, àwọn ọmọ ẹ̀ ò ṣoríire, wọn ní ṣoríire, kíníkan kíníkan, ó ti ṣépè fún wọn, ó ti gbé wọn sọ́dọ̀ bàbá alábúlé, àwọn ọmọ yẹn wá ń ṣoríire ń sìn. Ó wá sọ pé ẹ o like Priscilla. No, o like ẹ. Nígbà tó ti ń ṣépè fún Ṣẹpẹtẹrì, tá a dẹ̀ mọ̀ pé Ṣẹpẹtẹrì àti Gistlover, Ìyábọ̀ ló ń pè ní orúkọ yẹn, ó dẹ̀ ń ṣépè pa àwọn ọmọ yẹn máa kú ni. You don't like. By that time, ó yẹ kí ìwọ náà ti mọ̀ pé let me ignore these people. But ó bẹ̀rẹ̀ sí ń drag everybody àti Jack and Jake. Ó bẹ̀rẹ̀ sí ń drag, ó bẹ̀rẹ̀ sí ń jà, òun jà, òun jà, òun jà, òun jà. You brought it on yourself. You deserve every dragging. Because a caller is a buyer, just like my words. Nǹkan tó bá call fún náà ló máa fún ẹ náà. So Aunty mi Lizozo, mama, ẹ jọ̀ọ́, I want to beg you. Ẹ̀bẹ̀ mò ń bẹ̀ ẹ́ o. Wípé díẹ̀ tó kù nínú ayé ẹ̀, má wàá jẹ́ kó ta pátápátá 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 pátápátá. Ó ti ń ta bí gúgúrú o. Ó ti fẹ́ẹ̀ ta tán o. Ṣé wá rí kékeré tó kù? Má jẹ́ ó ta pátápátá pátápátá, torí mi mọ̀. Sórí, èmi wò pé the damage you have used your mouth to cause for yourself. Mi ò mọ ibi tí ṣó get ń sìn turn around, turning point ti fẹ́ bẹ̀rẹ̀ fún ẹ. Ṣó dẹ̀ mọ̀ pé internet lélẹ̀, àlọ́ náà gbọ́ their ships, wọn ò gbọ́ àbọ̀. Nǹkan tó ti sọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ. And the way they manipulate media for people to see what wọ́n ní, mo sọ pé sórí social media, we know, we just don't care because kí ló kàn wá? Kì í ṣe pé àmọ́ we know the way they manipulate social media to favour who they want. We all know the game. Ṣó ti understand this? We know, but what can I do about it? Ṣé mi ni Mark Zuckerberg? No be Mark Zuckerberg. How many software mo mọ̀ lórí mi? In fact, fóònù ọwọ́ mi gan, nǹkan mélòó mo lè operate lórí? So we know that they are doing one or two things. So to understand, we know, we know. To make you the bad person. You are the bad person, but àwọn méjèèjì, oníkálukú ní 50-50 share bẹ́ẹ̀ ni na, 50%, 50%. It takes two to tango, bí ọ̀rọ̀ mi. So sometimes you sit down, reflect back wípé tó bá jẹ́ pé ò ṣe gbogbo nǹkan tó ti ṣe yìí nǹkan, báwo láyé ò bá ṣe rí lẹ́ni? Àwọn nǹkan tó fi ń sọ fún ẹ pé kò dákẹ́ nìyẹn. Not because they hate you, they don't want good for you. Tó bá yẹ pé ò ṣe gbogbo nǹkan tó ti ṣe látijọ́ yìí, báwo láyé ò bá ṣe rí lẹ́ni? Ó ti lè máa wà lórí tent mọ́, ó ti lè kọ́ Shoprite gan. Kí ló lè fọ́lọ́run láti ṣe? Kò sí náà. Ó ti lè ra Shoprite gan. But wo, you took yourself 300 years back to ìgbà tó o ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó wá wá scanty. You lost weight, you lost friends, you lost customers, you almost lost your husband. Bàbá ọmọ ẹ, the father of your baby.
Kàtà pé kí is not your husband. I cannot call him your husband because ó ní ibi tó tọkùnrin lè gba àwọn nǹkan mọ́. But you almost lost, Florida almost lost her father. Wọ́n ní mò ń sọ fún ẹ, if you think about it, reflect, nǹkan téèyàn máa ń ṣe nìyẹn. Ṣó worth ẹ̀ on the long run? Worth ẹ̀? And still no, they are still dragging you. It's not like gbogbo nǹkan tó ṣe ó solve any problem. Alala alala, it doesn't solve anything. It doesn't even wọ́ ó tún cause ẹ more harm than good. Ìzozo ọ̀rọ̀ mi ò ní ju bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin èèyàn, bá wa like, click your notification bell, like, comment, share, please. This is very important. We are just creating this page, like we are just bringing this page out, so we want it to quickly go. So ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe, ẹ bá wa share pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ bù mí nínú comment section, na you sabi. Auto Bola, ọ̀la ní case ẹ̀, no be today. Ọ̀la pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run buhari. So ọ̀la ní case Auto Bola. She's back in Nigeria, for those of you that did not know. Auto Bola wọ Naija gan, ìjà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń jà ní airport. So I have seen her 24/7. She's always online. She's scared for her life and all that, but kò sí nǹkan kan. Wọn lè pa ẹ́ jàre, Auto Bola. I see he's busy with his life than you. What do you have to offer? So just be careful, though. Be careful. Don't run your mouth. This is no be Canada. This is no Nigeria, na no man's land. Wọ́n máa pa ẹ́, wọ́n pa ẹ́ gbé, so be careful. Ìṣe pé báyìí ló máa wá káṣọ sọ́run tó wọn máa lọ lé K1 ni o. Owó tí mo ní, mo ní kí yẹ ẹ yìí o. Ẹ̀yin tèmi, ó dàrọ̀. Ẹ jẹ́ a máa lọ. 1 hour ti pé. Tó bá jọ̀la, ẹ jẹ́ ẹ̀wọ̀n bíbá. Ibi báyìí láti máa post ẹ̀ sí. Have a wonderful day, guys. God bless you. Bye.